Ó ní ẹ má ṣàdúrà fún Nàìjíríà, wípé Nàìjíríà kọ́ ló yẹ kẹ́ ẹ ṣàdúrà fún. Wípé Ọlọ́run bá wa tó orílẹ̀-èdè wa ṣe, ó wípé kì í ṣe orílẹ̀-èdè wa ní nǹkan ń ṣe. Àwa tá a wà nú ẹ̀, àwa tá a wà nú ẹ̀ ló ní àwa ní nǹkan ń ṣe. Àwọn olórí wa nǹkan ń ṣe wọ́n. Àwa gan fúnra ara wa gan tá a jẹ́ mẹ̀kúnnù gan sef, nǹkan dààmú àwa náà. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wípé ibi tí wọ́n bá pè ní orílẹ̀-èdè kan, kì í ṣe irú Nàìjíríà wa yìí là ń pè lórílẹ̀-èdè kan.
Pé Nàìjíríà ò sí orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè ìṣèdè kan ṣo ló wà ńbẹ̀ ni, àṣà kan ṣoṣo ló wà ńbẹ̀, ẹ̀sìn kan ṣoṣo ló wà ńbẹ̀ ni.
Yorùbá wà, Ìgbò wà, Haúsá wà.
So kì í ṣe orílẹ̀-èdè kan.
Pé a ní nǹkan kankan in common.
Ibi tá a bá ń pè ní orílẹ̀-èdè kan, á jẹ́ pé ẹ̀sìn kan, àṣà àti ìṣe wọn ẹyọ kan, èdè wọn ìkan.
Pé wọ́n ní nǹkan in common.
Orílẹ̀-èdè kan nìyẹn. Orílẹ̀-èdè púpọ̀ ńlẹ́lẹ́yìí. Ṣé bóyìnbó ló fi ọ̀ranyàn so wá papọ̀? Okay. Climatically, tẹ bá wò náà, Ọlọ́run pín wa.
Ó ti pín wa jẹ́jẹ́.
River Niger ó wá báyìí, River Benue ó wá báyìí, ó ṣe bí báyìí sókè, ibi báyìí wà níbí, ibi báyìí wà níbí.
Àwọn kan wà báyìí, àwọn kan wà báyìí.
Kí wá ní problem wa? Kò tó wá dá, kò jẹ́ kí èdè wa kò jẹ́ kó dọ́gba. Kí ni problem wa? Ọlọ́run ò jẹ́ kí ẹ̀sìn wa tó yí gbogbo wa tó ní kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ló dé? Kí ni problem wa? Tẹ́ bá cross River Niger, tẹ́ bá ti gun orí bíríìjì yẹn báyìí, nígbà tí mo lọ sí òkè Ọya ní ìgbà kan tí wọ́n iṣẹ́ gbé mi lọ sọ́hùn, ó wá jẹ́ àsìkò ọyẹ́. Ọyẹ́ ò tí ì bẹ̀rẹ̀ ń bí. Mo rántí pé October ni mo lọ nígbà náà. October sí November, parí October yẹn ni mo lọ. Bá a ṣe ń gun orí afárá yẹn báyìí, tá à ń gúnlẹ̀ sí òdì kejì lọ́hùn, ọyẹ́ ńlá ni.
Ọyẹ́ ńlá.
Kì í sáà ṣe Ọlọ́run fi gíláàsì kan tó fi gé e sí méjì ni, tó fi jẹ́ pé immediately ọyẹ́ ò sí ní ìsàlẹ̀ ń bí báyìí, ní ẹ̀yìn Jẹ́bà ń bí, ọyẹ́ ò sí ń bẹ̀. Bá a ṣe gun orí bíríìjì tá a máa jálẹ̀ sí òdì kejì lọ́hùn, ọyẹ́ ńlá ńlá bá ń bẹ̀ tí kì í ṣe kékeré. Mo ké kábíyèsí Ọlọ́run jọ náà, Ọlọ́run tún gé wa bẹ́ẹ̀ yẹn. Kí ni problem wa?
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Máa wáyé.
Ẹ ṣé ní tí mẹ̀kúnnù wa lè ṣe gan lórí ẹ̀ wà ní.
Kí ni mẹ̀kúnnù wa fẹ́ ṣe o? Tá a bá ní ká dìde kan nísìnyí pé a fẹ́ ṣe ìwọ́de kan, wọ́n á kó àwọn wọn ní sọ́jà, àwọn wọn lọ ọlọ́pàá, wọ́n á kó wọn jáde. Àwọn sójà àtọlọ́pàá tí wọ́n sì kó jáde yìí náà, ìyà ń jà wọ́n náà. So irú yẹn náà nísìnyí, kí ni wọ́n ṣé ìjọba ń ní ọ̀nà kan tí wọ́n ń gbà fi ṣe ẹ̀kúnwọ́ fún wọn náà? Ǹjẹ́ ó wà bẹ́ẹ̀ náà? Tí ò bá ti sí ìyẹn, ó yẹ kí a rí wípé nǹkan tí wọ́n ṣe yẹn ó kù díẹ̀ kí á tó lójú ìwòye tèmi o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, Bangles, cotton, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Tèmi o, a mọ̀ pé à ń lọ sin lọ́hùn ni. Àmọ́ tẹ bá wo òbítíbitì owó tá à ń sọ nípa ẹ̀ yìí, àwọn wo ni wọ́n lọ? Àwọn wo ni wọ́n fi owó yìí rán lọ? Ṣé ẹni tí ó jẹ́ ẹlẹ́sìn gangan ni tó jẹ́ ìpè Ọlọ́run yẹn ló fẹ́ lọ jẹ́ ni, àbí a kàn wò wípé ẹ̀yin bàbá Lámídì, ó yá, ìbáàjá mugbó, ìbáàjọ́ mùtí, kó sáà ti jẹ́ pé ó ń jẹ́ orúkọ mùsùlùmí, ó yá, ẹ fi síbẹ̀. SK nígbà tá à ń ṣe campaign níjọ́ òní, òun ló gbá front, òun ló lọ sí ibẹ̀ tó lọ dà wọ́n rú, ó yá, ẹ forúkọ ẹ̀ sí. Ṣé kìí ṣe irú àwọn yẹn ni wọ́n kó gbogbo nǹkan owó yìí tí wọ́n kó lọ, tí wọ́n ní pé ó yá, kí wọ́n máa nìṣó Mẹ́kà? Mẹ́kà tó jẹ́ pé tí wọ́n bá lọ ńgbà wọ́n bá dé, kànrán kẹ́ ẹ rí àfo wípé ìbẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ rí lára wọn rárá, wọ́n máa padà sí orí wípé wọ́n tún bẹ̀rẹ̀ jàgídíjàgan wọn ni. Ṣé kò yẹn gan ò tàbùkù sí ẹ̀sìn yẹn náà gan pàápàá? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan ẹ̀ṣẹ̀ ni fún ẹni tó fún irú ẹni bẹ́ẹ̀ lówó pé kó lọ sí Mẹ́kà.
Àmọ́ ìlérè wa ń bẹ.
Ẹ̀ṣẹ̀ ni fún irú ẹni bẹ́ẹ̀.
Nínú ẹ̀sìn Islam kò ṣeré bẹ́ẹ̀ ni.
Tó fún irú ẹni bẹ́ẹ̀ tó mọ̀ pé ọ̀mùtí ni, ẹ̀yìn amúgbó ni, tó mọ̀ pé oníjàgídíjàgan ni ládùúgbò, tí kì í kírun wákàtí márààrún ẹ̀ kò pé, tí ò ń jẹ̀ràn báwo lòun ṣe fẹ́ lọ sin lọ́hùn látàrí pé òun fẹ́ lọ sí Mẹ́kà, òun fẹ́ lọ sin lọ́hùn ni, tí ò sí ìjẹ̀ràn ẹ̀ lọ́kàn ẹ̀. Ẹ̀ṣẹ̀ gan-an ni fún ẹni tó rán irú ẹni bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ ní kí wọ́n máa fún òṣìṣẹ́ tó kéré jù ní ₦48,000 lóṣù. Mi sì bá wọn wí. Ṣé bó orílẹ̀-èdè náà la wà tí wọ́n ti ń lọ fi 160 million tí wọ́n ń lọ fi ra mọ́tò fún ara wọn? A kúkú rí nǹkan kan gbọ́ lórí ẹ̀ náà, wọ́n sára wọ́n rà náà ni. Ṣé wọ́n rà, wọ́n rà, wọ́n sì rà gbé. Kò sí gbogbo ariwo tá a pa ń gbà náà. Kì í ṣe wọ́n, ṣé ó ní kí wọ́n má rà á ni? Ṣé wọ́n fi dá mọ́tò yẹn padà ni? Wọ́n sàrà.
Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
Yorùbá wípé ohun tá a mọ̀ la mọ̀, ajá inú ìwé wọn ní kò lè bùyàn jẹ. Èyí ló fi ṣe pàtàkì tó sì ṣe kókó kéèyàn ó máa sojú abẹ níkòó, torí àǹfààní tó máa ń tibẹ̀ jáde. Mo sì mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáyé, ẹ nífẹ̀ẹ́ sí ohun tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Èyí gan ló jẹ́ kẹ́ ẹ máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, torí pé ẹ̀yin lèèyàn wa, àwa lèèyàn yín. Béèyàn ò bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tọ́ a máa jíròrò lórí ọ̀rọ̀ kan lónìí tí màá sì ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí pẹ̀lú olóyè Odùṣínà. Mo kí yín sà.
Tó a kí yín, ẹ kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣeun.
Ẹ kú gbogbo ìgbà.
Ẹ ṣeun.
Olódùmarè á máa tì yín lẹ́yìn.
Àmín.
Gbogbo èyí tí ẹ bá ti ń ṣe, ẹ máa mọ̀ ọ́ ṣe.
Àmín.
Kò ní bí aráyé nú.
Àmín.
Ẹ ṣé.
Tọ́ lórí ohun tó ní ṣe pẹ̀lú ìgbésẹ̀ kan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tí igbákejì rẹ̀ Kashim Shettima tó jáde síta tó sì ń sọ wípé àníṣe owó tíye rẹ̀ tó bí 90 billion, 90 million naira, no billion ni, billion naira Tó ní àwọn fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó fẹ́ rìnrìn àjò Mẹ́kà, tó ń lọ sí Mẹ́kà, láti ṣe ìrànlọ́wọ́ fún wọn. Nígbà tó wéè jẹ jáde, onírúurú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí jáde nígboro ayé pé àá irú àsìkò yìí kọ́. Wọ́n ní ẹni tí í ṣe ààrẹ tẹ́lẹ̀ rí ní Nàìjíríà, Muhammadu Buhari gan ni wọ́n lérò pé ó yẹ kó nírú ìwà bẹ́ẹ̀ lọ́wọ́, tí wọ́n sì ti mọ̀ mọ́rú oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀, pé kì wá jẹ́ kó jẹ́ nínú ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lélẹ́yìí tó ti ń jẹyọ lásìkò tí gbogbo nǹkan mì lórí lọ́rùn. Àwọn kan ní ó káre jàre, ó ń ṣe àgbélárugẹ fún ìlànà ẹ̀sìn. Kí lẹ rí sí?
Tó, ẹ ṣé. Mo kí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lẹ́ẹ̀kan sí i pé ẹ kú fọmọnìyàn ṣe.
Ẹ ṣeun. Ẹ ṣeun ṣeun.
Èmi a máa sọ pé ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tí ó ń jẹ́ kí a ní àǹfààní láti lè máa gbé ohùn sí afẹ́fẹ́.
Ọlọ́run ni àti àtìlẹ́yìn yín.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìbá ṣókùnkùn sí àwa mẹ̀kúnnù ńlọlọ́run wí pé kí ẹ̀yin akọ̀ròyìn kẹ́ lè máa gbé síta fún wa. Ẹ wo irú ọ̀rọ̀ tí ẹ sọ yìí, tí kò bá sí irú yín, a ní ní àǹfààní láti gbọ́, a sì ní ní àǹfààní láti sọ èrò ọkàn wa sí i. Tó, Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ṣe ń gbèjà mẹ̀kúnnù, Ọlọ́run Elédùmarè á máa gbé yín lọ́wọ́ sókè.
Àmín.
Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, lórílẹ̀-èdè wa yìí, èmi wò pé kì í ṣe ẹ̀sìn kan ṣo náà ni a ní. A ní ẹ̀sìn Mùsùlùmí, a ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, a sì ní ẹ̀sìn kan àbáláyé eléyìí tí ó jẹ́ tìbílẹ̀ fún orí kọ̀ọ̀kan bíi ẹ̀yà kọ̀ọ̀kan tí mo mean, orí kọ̀ọ̀kan tí mo mean pé ẹ̀yà kọ̀ọ̀kan, ẹ̀yà Yorùbá, ẹ̀yà Ìgbò àti ẹ̀yà Haúsá. Tá a bá kàn wo ní ọ̀dọ̀ àwọn Haúsá ni a rí wípé ẹ̀sìn Mùsùlùmí ó gbilẹ̀ púpọ̀ níbẹ̀. But ní ọ̀dọ̀ wa níbí báyìí, a rí i pé àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti ẹ̀sìn ìbílẹ̀ ó papọ̀ ní ọ̀dọ̀ tiwa ńbí.
Ti Mùsùlùmí.
Bá bá dẹ̀ lọ sí ẹ̀yà Ìgbò, a rí i pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló gborí ńbẹ̀ pẹ̀lú ẹ̀sìn ìbílẹ̀ wọn. Now, tá bá wí pé lórílẹ̀-èdè tí gbogbo wa tá a jọ pé a jọ gbáríjọ báyìí, tí irú nǹkan báyìí bá tiẹ̀ fẹ́ ṣẹlẹ̀, á jẹ́ pé kì í ṣe pé a máa fìsápá kan ju ibì kan lọ. Á jẹ́ pé ètò máa wà wípé o, tí àwọn Kìrìsìtẹ́nì o, tí wọ́n bá ń ṣe nǹkan báyìí o, nǹkan báyìí náà ni owó ìrànwọ́ tá a fẹ́ fún wọn. Àwọn Mùsùlùmí tí wọ́n bá ń ṣe nǹkan báyìí o, owó ìrànwọ́ wọn iye báyìí ni. Then ẹlẹ́sìn kan àbáláyé táwọn náà bá ti ń ṣe nǹkan báyìí o, nǹkan báyìí náà ni a fẹ́ ṣe fún wọn. Kò wá ní jẹ́ pé nǹkan yẹn á yàtọ̀ síra wọn. Bá jẹ́ ₦1 la fẹ́ fún igun kìíní, ₦1 yẹn náà lá fún igun kejì, lá fún igun kẹta.
Bí a ṣe pín eré láre.
Àti kò ní jẹ́ pé ó máa yàtọ̀ síra wọn.
Ìkan ò gbọ́dọ̀ jù kan.
Ẹ wá wò nísìnyí bọ́rọ̀ yìí ṣe wá jẹ́ nísìnyí, tí kì bá ṣe pé bóyá lórílẹ̀-èdè yìí a jẹ́ ẹni tí ó máa ń ro àròjinlẹ̀, wàhálà ni irú nǹkan báyìí lè dálẹ̀. Wàhálà ló lè dálẹ̀, because wàhálà tó lè dálẹ̀ ni pé wọ́n á wò pé ó dáa nínú ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ṣé wọ́n ṣe irú ẹ̀ fún wọn? Àwọn náà sáà ń lọ sí Jerusalem, ṣé wọ́n ṣe irú ẹ̀ fún wọn? Nínú ẹlẹ́sìn kan àbáláyé, àwọn náà ní nǹkan táwọn náà ń ṣe tó jẹ́ pé fúnra wọn ni wọ́n náwó ara wọn sí, tó sì jẹ́ tó lọ ní ìbámu pẹ̀lú ìlànà ẹ̀sìn wọn. So irú yẹn náà nísìnyí, kí ni wọ́n ṣé ìjọba ní ọ̀nà kan tí wọ́n ń gbà fi ṣe ẹ̀kúnwọ́ fún wọn náà? Ǹjẹ́ ó wà bẹ́ẹ̀ náà? Tí ò bá ti sí ìyẹn, ó yẹ kí a rí wípé nǹkan tí wọ́n ṣe yẹn ó kù díẹ̀ kí á tó.
Lójú ìwòye tèmi o, a mọ̀ pé à ń lọ sin lọ́hun ni. Àmọ́ tẹ bá wo òbítíbitì owó tá à ń sọ nípa ẹ̀ yìí, àwọn wo ni wọ́n lọ? Àwọn wo ni wọ́n fi owó yìí rán lọ? Ṣé ẹni tí ó jẹ́ ẹlẹ́sìn gangan ni tó jẹ́ ìpè Ọlọ́run yẹn ló fẹ́ lọ jẹ́ ni, àbí a kàn wò wípé ẹ̀yin bàbá Lámídì, ó yá, ìbáà jẹ́ amugbó, ìbáà jọ́mùtí, kó sáà ti jẹ́ pé ó ń jẹ́ orúkọ mùsùlùmí, ó yá, ẹ fi síbẹ̀. Ẹ̀yin bàbá kí lórúkọ ẹ̀ ń jẹ́, ẹ̀yin SK, nígbà tá à ń ṣe campaign níjọ́ òní, òun ló gbá front, òun ló lọ sí ibẹ̀ tó lọ dà wọ́n rú, ó yá, ẹ forúkọ ẹ̀ sí. Ṣé kìí ṣe irú àwọn yẹn ni wọ́n kó gbogbo nǹkan owó yìí tí wọ́n kó lọ, tí wọ́n ní pé ó yá, kí wọ́n máa nìṣó Mẹ́kà? Mẹ́kà tó jẹ́ pé tí wọ́n bá lọ ńgbà wọ́n bá dé, kànrán kẹ́ ẹ rí àwòfo wípé ìbẹ̀rù Ọlọ́run kẹ́ ẹ rí lára wọn rárá, wọ́n máa padà sí orí wípé wọ́n tún bẹ̀rẹ̀ jàgídíjàgan wọn ni. Ṣé kò yẹn gan ò tàbùkù sí ẹ̀sìn yẹn náà gan pàápàá? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé kò tún ní máa tàbùkù fún ẹ̀sìn yẹn gan? Kódà irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan, ẹ̀ṣẹ̀ ni fún ẹni tó fún irú ẹni bẹ́ẹ̀ lówó pé kó lọ sí Mẹ́kà.
Àmọ́ ìlérè wa ń bẹ.
Ẹ̀ṣẹ̀ ni fún irú ẹni bẹ́ẹ̀.
Nínú ẹ̀sìn Islam kò ṣeré bẹ́ẹ̀ ni.
Tó fún irú ẹni bẹ́ẹ̀ tó mọ̀ pé ọ̀mùtí ni, ẹ̀yìn amúgbó ni, tó mọ̀ pé oníjàgídíjàgan ni ládùúgbò, tí kì í kírun wákàtí márààrún ẹ̀ kò pé, tí ò ń jẹ̀ràn báwo lòun ṣe fẹ́ lọ sin lọ́hun látàrí pé òun fẹ́ lọ sí Mẹ́kà, òun fẹ́ lọ sin lọ́hun ni, tí ò sí ìjẹ̀ràn ẹ̀ lọ́kàn ẹ̀, ẹ̀ṣẹ̀ gan-an ni fún ẹni tó rán irú ẹni bẹ́ẹ̀ lọ. Because láti ilẹ̀ lèèyàn ti máa kọ́kọ́ wò ó, ǹjẹ́ ẹni yìí, ǹjẹ́ ó ń sin lọ́hun ní tòótọ́ náà? Owó ni ò sí lọ́wọ́ ẹ̀, agbára ò sí fún un láti lọ complete nǹkan yìí. Náà ó yá, ó yá, mo fẹ́ ẹ lágbájá, ó yá, wá lọ, a rí i pé olùsìn lọ́hun ni ẹ́, kò sí yẹn ń bẹ̀. 90 billion la máa pè é, 90 billion. Tó bá mú 90 billion kán mú fún bí wọ́n ṣe ṣe eléyìí nísìnyí, kán tún mú 90 billion kán mú fún àwọn Kìrìsìtẹ́nì, kán mú 90 billion kán mú fún àwọn, ó di 180 kìíní yẹn,
Ó ti jù bẹ́ẹ̀, two something ló máa jẹ́ tó bá jẹ́ mẹ́ta.
Tó bá jẹ́ mẹ́ta.
90 90 mẹ́ta.
Mẹ́ta.
90 méjì ní 180.
Ok, yes, òótọ́ ni.
So 240 àbí 250 ni.
Ẹ wá wo irú àkókò tá a wà lórílẹ̀‐èdè yìí, tẹ́ ẹ ní kí wọ́n máa fún òṣìṣẹ́ tó kéré jù ní ₦48,000 lóṣù. Mi sì bá wọn wí. Ṣé bó orílẹ̀-èdè náà la wà tí wọ́n ti ń lọ fi 160 million tí wọ́n ń lọ fi ra mọ́tò fún ara wọn? A kúkú rí nǹkan kan gbọ́ lórí ẹ̀ náà, wọ́n sára wọ́n rà náà ni. Ṣé wọ́n rà, wọ́n rà, wọ́n sì rà gbé. Kò sí gbogbo ariwo tá a pa ń gbà náà, kì í wọ́n ṣé ó ní kí wọ́n má rà á ni? Ṣé wọ́n fi dá mọ́tò yẹn padà ni? Wọ́n sàrà. So gbogbo eléyìí náà nísìn, gbogbo irú yẹn tí kò sí nǹkan kankan tá a lè ṣe lórí ẹ̀, òun náà ló tún jẹ́ kí irú eléyìí náà tún máa wáyé.
Ẹ ṣé ní tí mẹ̀kúnnù wa lè ṣe gan lórí ẹ̀ wà ní.
Kí ni mẹ̀kúnnù wa fẹ́ ṣe o? Tá a bá ní ká dìde kan nísìnyí pé a fẹ́ ṣèwọ́de kan, wọ́n á kó àwọn wọn ní sọ́jà, àwọn wọn lọ ọlọ́pàá, wọ́n á kó wọn jáde. Àwọn sójà àtọlọ́pàá tí wọ́n sì kó jáde yìí náà, ìyà ń jẹ àwọn náà. Ìyà ń jẹ àwọn náà. So ìdí nìyẹn tó fi jẹ́ pé Ọlọ́run nìkan náà ló lè intervene lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa yìí. Ẹnìkan ó ṣe ìwàásù kan lórí kíní, mo á gbọ́, ó ní kí o ṣe, ó ní ẹ má ṣàdúrà fún Nàìjíríà, wípé Nàìjíríà kọ́ ló yẹ kẹ́ ẹ ṣàdúrà fún. Wípé Ọlọ́run bá wa tó orílẹ̀-èdè wa ṣe, ó wípé kì í ṣe orílẹ̀-èdè wa ní nǹkan ń ṣe. Àwa tá a wà nú ẹ̀, àwa tá a wà nú ẹ̀ ló ní àwa ní nǹkan ń ṣe. Àwọn olórí wa nǹkan ń ṣe wọ́n. Àwa gan fúnra ara wa gan tá a jẹ́ mẹ̀kúnnù gan sef, nǹkan dààmú àwa náà. Nítorí kò sí bá a ṣe fẹ́ ṣe àfi tí Ọlọ́run bá tún gbogbo àwa tá a wà ní orílẹ̀-èdè yìí ṣe náà ló kù ní gbogbo ẹ̀ ló lè níyanjú.
Ó dáa, àwọn kan sọ pé ara táwọn ń sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rèé pé ọ̀rọ̀ Muslim Muslim ticket, pé n tó máa ń fà ara ẹ̀ ni àwọn èèyàn ti ń rí yìí. Ẹ gbọ́, ṣẹ̀ṣẹ̀ wà nù Muslim Muslim ticket?
Kì í ṣe nígbà náà ó fẹ́ fa wàhálà tí ó ti yé sí. Kì í ṣe ìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ìjọba láti ṣe tí kì í ṣe ti Muslim Muslim tó jẹ́ Muslim Christian àbí tí a bá níyẹn la fẹ́ gbé lọ, a sọ̀rọ̀ lórí ẹ̀ nígbà náà lọ́hùn. Tá a bá níyẹn la fẹ́ wò, àwọn ẹlẹ́sìn kan àbáláyé, kí ló dé táwọn náà ò ṣe dìde? Àwọn náà ò ṣe dìde pé ok o, àwọn ọ̀dà bẹ́ẹ̀ bá ti mú ẹnìkan tó jẹ́ president wa, kí ẹ sì mú inú àwa náà tá a jẹ́ ẹlẹ́sìn àbáláyé kó jẹ́ igbákejì ẹ̀. Àwọn kò ẹ lè rí wàhálà láàrin àwọn ẹlẹ́sìn ìbílẹ̀.
Kí ló wá fà á?
Very good, very good. Ọ̀jọ̀gbọ́n elérò orí kan sọ̀rọ̀ kan, ó ní tẹ́ ẹ bá fẹ́ pa ìran kan run, ó ní ẹ gba nǹkan mẹ́ta lọ́wọ́ wọn, ẹ fún wọn ní nǹkan mẹ́ta, ẹ fi dí padà fún wọn: èdè wọn, àṣà wọn, ẹ̀sìn wọn. Ó ní tẹ́ ẹ bá ti gba mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ wọn, ó ní ìran yẹn ti parẹ́. Ìdí tí ó fi rí bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa yìí nìyẹn. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ kan wípé ibi tí wọ́n bá pè ní orílẹ̀-èdè kan, kì í ṣe irú Nàìjíríà wa yìí là ń pè lórílẹ̀-èdè kan.
Pé Nàìjíríà ò sí orílẹ̀-èdè.
Orílẹ̀-èdè ìṣèdè kan ṣo ló wà ńbẹ̀ ni, àṣà kan ṣoṣo ló wà ńbẹ̀, ẹ̀sìn kan ṣoṣo ló wà ńbẹ̀ ni.
Yorùbá wà, Ìgbò wà, Haúsá wà.
So kì í ṣe orílẹ̀-èdè kan.
Pé a ní nǹkan kankan in common.
Ibi tá a bá ń pè ní orílẹ̀-èdè kan, á jẹ́ pé ẹ̀sìn kan, àṣà àti ìṣe wọn ẹyọ kan, èdè wọn ìkan.
Pé wọ́n ní nǹkan in common.
Orílẹ̀-èdè kan nìyẹn. Orílẹ̀-èdè púpọ̀ ńlẹ́lẹ́yìí ṣe bóyìnbó ló fi ọ̀ranyàn so wá papọ̀. Okay. Climatically, tẹ́ bá wò náà, Ọlọ́run pín wa.
Ó ti pín wa jẹ́jẹ́.
River Niger ó wá báyìí, River Benue ó wá báyìí, ó ṣe bí báyìí sókè, ibi báyìí wà ń bí, ibi báyìí wà ń bí.
Àwọn kan wà báyìí, àwọn kan wà báyìí.
Kí wá ní problem wa? Ọlọ́run ò tún wá dá, kò jẹ́ kí èdè wa kò jẹ́ kó dọ́gba. Kí ni problem wa? Ọlọ́run ò jẹ́ kí ẹ̀sìn wa tó yí gbogbo wa tó ní kálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí ló dé? Kí ni problem wa? Tẹ́ bá cross River Niger, tẹ́ bá ti gun orí bíríìjì yẹn báyìí, nígbà tí mo lọ sí òkè Ọya ní ìgbà kan tí wọ́n iṣẹ́ gbé mi lọ sọ́hùn, ó wá jẹ́ àsìkò ọyẹ́. Ọyẹ́ ò tí ì bẹ̀rẹ̀ ń bí. Mo rántí pé October ni mo lọ nígbà náà. October sí November, parí October yẹn ni mo lọ. Bá a ṣe ń gun orí afárá yẹn báyìí, tá à ń gúnlẹ̀ sí òdì kejì lọ́hùn, ọyẹ́ ńlá ni.
Ọyẹ́ ńlá.
Kì í sáà ṣe Ọlọ́run fi gíláàsì kan tó fi gé e sí méjì ni, tó fi jẹ́ pé immediately ọyẹ́ ò sí ní ìsàlẹ̀ ń bí báyìí, ní ẹ̀yìn Jẹ́bà ń bí, ọyẹ́ ò sí ń bẹ̀. Bá a ṣe gun orí bíríìjì tá a máa jálẹ̀ sí òdì kejì lọ́hùn, ọyẹ́ ńlá là bá ń bẹ̀ tí kì í ṣe kékeré. Mo ké kábíyèsí Ọlọ́run jọ náà, Ọlọ́run tún gé wa bẹ́ẹ̀ yẹn. Kí ni problem wa? Nígbà tó òòrùn bá ní àárọ̀ kùtùkùtù, nígbà mo wà lọ́hùn ní nǹkan bí aago 6 àárọ̀, òòrùn ti bójú gan. Òòrùn ò tí ì bójú ń bí. Kí ni problem wa? So ìyẹn ni ó fi jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ lórí pé kí oníkálukú kó wà ní ìdòwò tiẹ̀, Yorùbá Nation, ẹ̀yin àwọn Biafra táwọn náà ń sọ pé àwọn fẹ́ lọ, kí Àríwá náà kí wọ́n jókòó láàyè wọn, kí gbogbo irú eléyìí kì bá ti sí. A ní òfin tí gbogbo àjọ máa ṣe tó máa jẹ́ òfin tó máa rọ gbogbo wa lọ́rùn tó bá jẹ́ orílẹ̀-èdè kan ni. A ní àṣà àti ìṣe tí a máa jọ máa ṣe tó máa jẹ́ nǹkan tó máa rọ gbogbo wa lọ́rùn tó bá jẹ́ orílẹ̀-èdè kan ni.
Orílẹ̀-èdè kan ni.
Kò ní jẹ́ bí a ṣe ń ṣe yìí ni àti ẹni ní ẹnu láti lè máa sọ ọ̀rọ̀ àlùmọ́ńṣáṣí síra wa tó bá jẹ́ orílẹ̀-èdè kan ni. So irú eléyìí nísìnyí bí ó ṣe wáyé yìí, ẹ rí i pé tí kì bá ṣe pé bóyá àwọn ọ̀jọ̀gbọ́n onílàákàyè tí wọ́n jẹ́ onírònú tó dáa, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn kì bá ti rí báyìí. Tó bá jẹ́ pé ó lọ fì sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bó ṣe lọ, nítorí mo gbọ́ nínú àtẹ̀jáde yẹn pé ó pàápàá jùlọ àwọn tí wọ́n tí owó yẹn pọ̀ sí lọ́dọ̀ tí wọ́n fi rán lọ Mẹ́kà pọ̀ jù ní àwọn ará òkè Ọya, àbí bẹ́ẹ̀ kọ́ ló tó jáde nínú kinní yẹn. Ó dá nísìn Tó bá jẹ́ pé nísìnyí kó jẹ́ pé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ya owó yẹn fún bẹ́ẹ̀, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ látòkè ọya wa? Pẹ̀lú so that is why tó jẹ́ pé a gbọ́dọ̀ fojú inú wò, kì í ṣe pé torí pé ṣebí mùsùlùmí ni mí, èmi ò máa ń fi igbá kan bọ̀kan nú rárá, máa sọ̀rọ̀ bọ́rọ̀ bá ṣe rí ni. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ wọn bí ni owó yẹn bá fi sí bẹ́ẹ̀ pé àwọn Kìrìsìtẹ́nì ló fẹ́ lọ Jerusalem ni wọ́n ya 90 billion ni wọ́n ní ó yá ẹ rí wípé àwọn ará wa ní òkè ọya lọ́hùn wàhálà ò ṣẹlẹ̀ o, wàhálà tẹ̀ ti ṣẹlẹ̀ ni, kì í ṣe pé yóò ṣẹlẹ̀, yóò ti ṣẹlẹ̀.
Tówó yẹn wá pọ̀ ní apá ẹ̀dọ̀ Yorùbá. Wọ́n fárígá. Kí ló wá fà á tí nǹkan rí bẹ́ẹ̀? Ṣá fẹ́ sọ pé ìran Yorùbá, àwọn kan máa sọ pé ìran Yorùbá máa ṣe kinní mọ̀ ní, wọ́n ti tutù jù. Ṣá fẹ́ sọ pé ìran Yorùbá tutù jù ló fà á ni?
No, kì í ṣe pé ìtutù jù.
Kí wá ni?
Ọgbọ́n, òye àti ìmọ̀ tọ́lọ́run jogún fún wa ni. Yorùbá kì í fẹ́ wàhálà. Adìyẹ ni wá, a lórúnkúsẹ̀ ẹjọ́. Ní gbogbo ìgbà la máa ń ronú ọjọ́ iwájú. Àwa yìí ṣe pé àìṣe zombie tó jẹ́ pé ọya go go náà sì ni ẹ̀ ní bèrè kí ló dé tá ẹ fi sọ pé ká go. Come come náà ni ẹ ní bèrè pé níbi tẹ́ ẹ ní ká go yìí tẹ́ tún ní ká come yìí, kí nìdí tẹ́ fi tún ní ká come lọ́hùn-ún. Bí mo gbé bẹ̀, iṣẹ́ agbófinró mo sì lọ ṣe ń bẹ̀, mo mọ nǹkan tójú mi rí lọ́hùn-ún. Bẹ́ẹ̀ ni, tí àwọn olórí wọn tí wọ́n bá ti lè sọ pé ó yá o, ẹ dìde, nǹkan báyìí, pàápàá jùlọ pé lórí ẹ̀sìn ni o, ẹ rí bí wọ́n ṣe wọn kì í fẹ́ bojú wẹ̀yìn. Wọn fẹ́ mọ̀ bóyá nǹkan yẹn tọ́ àbí kò tọ́.
Kò tọ́.
Ó ti yá nìyẹn, ìjà ti yá ni, wọ́n máa dìde ni. Tó lórí tẹlẹ́mù wọn, wọ́n máa dìde ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ní ọ̀dọ̀ wa níbí, a kì í ṣe ẹ̀yà bẹ́ẹ̀. Ẹ̀yà tó lóye lórí gan, tọmọdé tàgbà wa ni olóye.
Ó dáa, tó bá jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú àwọn àlàyé tẹ́ ẹ ṣe yìí, wọ́n sọ pé àwọn tó jẹ́ adarí ní Nàìjíríà, tá bá wo number one citizen, Yorùbá ni. Àwọn èèyàn sì ní ó gbọ́n gan-an, ó ní ọpọlọ púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n lásìkò yìí, pẹ̀lú irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, ṣá lè pè é ní ìgbésẹ̀ ọgbọ́n?
Bẹ́ẹ̀ ni, ìgbésẹ̀ ọgbọ́n náà ni. Kí ni ìdí tó fi jẹ́ ìgbésẹ̀ ọgbọ́n?
Okay.
Ó dáa, ṣebí sáà àkọ́kọ́ ni wọ́n ń lò láì, wọ́n sì ń ronú àti lo sáà ẹ̀kejì. Wọ́n sì mọ̀ pé táwọn ò bá máa fẹ́fọ̀ wọn ní ọ̀hún yẹn, ó lè má ṣeé ṣe. So ìgbésẹ̀ ọlọ́gbọ́n náà ni. Bẹ́ẹ̀ ni. Ṣé ọ̀rọ̀ mi yé yín bí mo ṣe sọ?
Ó làákàyè gbogbo àwọn tó tún wò wá, wọ́n ti ń fòye gbé. Gbàǹkangbì ọ̀rọ̀ mà rèé báyìí o. Ibo là ń bá ọ̀rọ̀ lọ, ibo sì la fẹ́ bá yàrá já? Ó dáa, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lásìkò yìí.
Tó gbogbo wa pátá.
Kẹ́ ẹ sì pe nọ́mbà yín.
Gbogbo wa pátá náà ni olóye, gbogbo wa pátá náà lọlọ́gbọ́n, gbogbo wa pátá lónímọ̀, torí Ọlọ́run ló dìídì fún wa pé ká mọ nǹkan tó dáa yàtọ̀ sí èyí tí ò dáa. Ọlọ́run ò dá wa lẹ́ranko, Ọlọ́run ò sì dá wa ní àwọn àlìjànú tó jẹ́ pé one way ní tiwọn. So Ọlọ́run dá wa pé ẹ mọ rere, ẹ mọ èyí tó jẹ́ ibi. So ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo àmọ̀ràn tèmi kàn fẹ́ gbà wá ojú pé oníkálukú ló mọ̀nú ara ẹ̀. Ṣe rere nítorí ọ̀la, ṣe rere nítorí kí là á sọ nípa ẹ̀, ṣe rere nítorí kíni o, nítorí àti sùn ẹ̀. Ó tán. Nǹkan tèmi kàn lè sọ ojú yẹn náà lọ ní àmọ̀ràn tí mo lè fún gbogbo wa.
Ó tán.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́ ọ̀rọ̀ rèé o, tèmi ti ń tòótọ́, yóò kúkú máa jú wa ṣe ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Àmọ́ rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò wá lóòrèkóòrè. Ẹ jẹ́ á jọ pàdé comment section ká tún mèrò yín. Ẹ má wàá gbàgbé pé Àlàní Nightingale yóò tó ṣe give away orin wọn yẹn tí wọ́n pè ní Hunter's Prayer. Ó wà ní orí Bembeyeke TV, ó wà ní orí Àlàní Nightingale, Àlàní Nightingale ní YouTube àti Instagram.
Ẹ lọ wò ó ńbẹ̀. Ìbéèrè máa jẹyọ látòrí ẹ̀. Ìgbà tá a bá máa ṣe live táwọn èèyàn láǹfààní àti gba give away tiwọn láìpẹ́, á tó kéde ẹ̀. Torí ìdí èyí, ẹ máa bá ìkànnì wa lọ ní gbogbo ìgbà àti nígbà gbogbo. Ẹ má gbàgbé Dfash Express Logistics, ẹ má gbàgbé ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ fẹ́ kọjá àránṣẹ́, ẹ fẹ́ kán bá yín kọjá wá láti Nàìjíríà lọ sókè òkun, Dfash Express Logistics, ara iṣẹ́ wọn ni. Kò mọ síbẹ̀ yẹn nìkan. Ẹ̀yin tẹ́ wà ní òkè òkun tẹ́ sì fẹ́ràn aṣọ àdìrẹ, kódà tó fi máwọn tó wà nílé, ATJ Textiles, ohun tí wọ́n gbé dání ni àwọn aṣọ àdìrẹ tó jójúlówó. Kò wá mọ síbẹ̀ náà o. Al-Isnad Homes and Properties, iléeṣẹ́ tí ń talẹ̀, tí ń talé, tí ń ralẹ̀, tí ń ralé. Bákan náà, ilẹ̀ oko àti oríṣiríṣi ó wà nílé iṣẹ́ wọn. Ẹ bá wọn dòwò pọ̀. Ara àwọn tó ń bá wa dòwò pọ̀ ní ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ nìyẹn. Inú wa sì dùn bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà, torí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ má gbàgbé Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube, ẹ lọ subscribe fún wa, ẹ wò ó kẹrẹ́rìn fún ìgbélárugẹ àti àṣà Yorùbá, òun ló wà fún. Ẹ máa share ẹ̀ kẹ́ ẹ sì máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé. Daniel Ayọ̀mídé mo ní.